Pé ǹjẹ́ ní tó bá wẹ òkú, ṣé ó yẹ kó wẹ̀ àbí ó yẹ kó wẹ̀? Khilaf ní lára àwọn onímọ̀. Nítorí dọ́dọ̀ nínú àwọn onímọ̀ ni pé kì í sọ̀rọ̀ yẹn. So ṣẹ̀rí àfẹ́, so ṣẹ̀rí àfẹ́ ni. Torí pé àwọn hadith tó wá ó takò àwọn míì wá wà pé ẹni tí ó bá wẹ̀ òkú kó wẹ̀, wọ́n pa láṣẹ bẹ́ẹ̀. So that omi sì wá pé rárá, ẹni tó bá wẹ̀ òkú kò sí ìwẹ̀ kan tí ó wẹ̀. So yẹ, so torí pé òkú kò kí ń ṣe ẹ̀gbin, òkú mùsùlùmí kò kí ń ṣe ẹ̀gbin. So that so tí tọ́dọ̀bà táwọn onímọ̀ sọ lọ́jọ́ pé àwọn kan sọ pé rárá kí dandan ni kó wẹ̀, pé àwọn kan sọ pé rárá kò ní wẹ̀. So àwọn kan sì náà àwọn onímọ̀ sọ pé rárá, àwọn ẹ̀rí àálò náà tó fi ń takora wọn. Nítorí wọn náà ṣe pé kí wọ́n fi pa pé ẹni tí ó bá wẹ̀ òkú kó wẹ̀ ọ́, wọ́n túmọ̀ sí pé àṣẹ tó wà kì í ṣàṣẹ tí ọ̀rọ̀ èèyàn kọ̀máǹdì ẹ̀yìn jẹ́ ti pé ṣẹ̀ríà fẹ́ kó wẹ̀ ni, yàní yuhmal ala istihbab wan nadb. Sóyè laysa ala al-ijab wal hatm. So that ẹ̀rí tó wá pé kán má wẹ̀ ní wọ́n máa jẹ́ sọ́ọ́rì funfun, ní wọ́n máa jẹ́ pé kì í ṣe dandan. So ṣùgbọ́n tó bá wẹ̀ ọ́ dà torí pé ṣẹ̀ríà fẹ́. Òbí tó bá ti pè ní mandub àbí mustahab ní tí ṣẹ̀ríà fẹ́ ká ṣe, ìyẹn ni pé kí ni ó ṣe ó dájú kí wọ́n máa ṣe lọ, ẹni tó bá ṣe ó gbà dáadáa, ṣùgbọ́n tí wọ́n bá ṣe kò lẹ́ṣẹ̀. So tó dáadáa dúnú àti àwọn ẹ̀mọ̀ sọ̀rọ̀ ọ̀nà yìí sì ni Al-Imam Ibn Hajar rahimahullah tó fi tó sọ níbi ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ pé ká lò lọ́nà tí kò fi ní sàtàkùn pé tó wà nínú àṣẹ pé níbi àṣẹ wọn wọ́n tún sí mẹ́tìbọ̀lẹ̀ síbẹ̀ tí Ọlọ́run àbálọ́wà tó ní mọ̀.
Ẹ tó gbé nǹkan pé kọ́nà ṣàlàyé.
Ẹ̀rìn tó gbé náà ẹ̀rìn tó gbé sọ̀rọ̀ bákan náà ní sọ kò ṣe dandan ní kó sọ̀rọ̀ la. So yẹ sùn tó bá dé sùn lára ṣe kọ̀rọ̀ jáde kó ní khilaf àwọn onímọ̀ kó sùn tí ó bá níbẹ̀ wọ́n tó bá ṣẹlẹ̀ kó ṣe nǹkan náà bàlọ́wà tó ní mọ̀.